Nǹkan tí ìlú yẹn dà ló kàn surprise mi pé àwọn èèyàn á máa celebrate nǹkan tí kò jẹ́ kó celebrate. Ṣé èrò Ìyábọ̀ nípa gbogbo àwọn èèyàn tó tó bẹ̀ yẹn náà?
Ah.
Tí everybody ò lè call it to order pé live ọmọ ẹ, live ọmọ ẹ ló fi báyọ̀ kọjá lórí Facebook.
Order,
Ṣé pé ibẹ̀ ni mo ti give up finally pé àwọn tó ń ṣe Facebook, àwọn tó ń jẹ́ wicked people yìí, mummy, wọn ò tiẹ̀ ní bẹ̀rù kankan, wọn ò máì káwọn sọ ọmọ nù gan. Tí ò bá ṣe bẹ́ẹ̀, tó bá jẹ́ pé you a very good mother o, bó ṣe train àwa yìí o. Ìjọ tí mo graduate, wọn sí mi láti máa keep picture mi gan, keep so many things fún pé à family daddy ẹ o, lórúkọ tí mo sì ní gbà àwẹ̀ gidi tó wà in spirit. Ìjọ tí mo ṣe wedding náà, tẹ́ bá rí bí mo sì mi ṣe àti gba àwẹ̀, àti lọ sórí òkè, àti ṣe gbogbo ẹ̀. Ṣé wọn people yìí, wọn kò wá lè pé àwọn làwọn ní Nàìjíríà yẹn lèmi
Ògo Olúwa wà yìí, Ọlábọ̀dé Karim wà yìí.
Ìjọba Nàìjíríà gan, wọn ò lè sọ the right thing fún àwọn tó jọ ń bára wọn ṣe náà, wọn ò lè sọ the right thing fún.
Olówó gold. Kó bọ́ síta, kó sọ pé ẹjọ́ ẹ má trend wedding ọmọ mi, ẹjọ́ ẹ má trend ẹ, ẹ jẹ́ kó trend naturally for all the good things. Ẹ wá ń tag Lizzy, ẹ gbé fọ́tò Lizzy, ẹ gbé fọ́tò ring, ẹ gbé fọ́tò Lizzy. Ṣé torí Lizzy lẹ ṣe ṣe wedding tó tó bẹ́ẹ̀ yẹn?
I wonder o, Lizzy tẹ̀ ń ṣe ti torí ẹ̀ tó Lizzy yìí. Lizzy
Ẹ tún ní kò ṣe congratulations. Kí lẹ wá lórí page ẹ? Kí lẹ mọ nǹkan tó ń ṣe fún?
Ó ṣe máa congratulate nítorí kò
Ẹ two parallel lines lẹ́wà, ẹ lè ever meet.
Mo ní orin kan ni mo wá kọ fún gbogbo àwọn tó wà live báyìí pé Ọlọ́run fẹ́ bí ìtàtijọ́.
Oh, ah. Best caller mi ti ń pa ṣé bàbá bí ìtàtijọ́.
Àwa la ò
Thank you. O ṣé.
Wọ́n ní máa wò k'everybody fọwọ́ lẹ́rán kọ́ máa wo ẹ̀san Ọlọ́run.
O ṣé ọkọ mi. Thank you.
Because èmi ní ìgbàgbọ́ wípé nǹkan tó ṣe yẹ, tó fi ọmọ yẹn ṣerú nǹkan bẹ́ẹ̀, tó bá yẹ pé a ti rí àwọn nǹkan tó ṣe rí, ẹ̀san ń bẹ, ẹ̀san ń bẹ fún gbogbo. Ká máa wà wọn.
A big successful wedding ceremony does not translate into a good and proper marriage life. Just get that into your dumb skull. Àtiwọ́ tó ń jẹ́ Rónkẹ́ ìyá wọn, Rónkẹ́ ìyá wọn, Rónkẹ́ ìyá wọn. Ah, ah.
Oh my.
Irú update wo ló lọ gbé síta? O fẹ́ gbọ́ ọkọ̀ tí Lizzy fẹ́ sọ nípa wedding, o ò rí gbogbo nǹkan tí wọ́n tí Tọ́pẹ́ Àlàbí ṣe kò fi trend, kò fi gbé update jáde.
Mummy, nǹkan tó tiẹ̀ tún wá surprise mi ni wípé ẹ wo nǹkan tí wọ́n tún láti máa compare wedding yẹn pẹ̀lú Davido. Tí Ìyábọ̀ ń lè láti lẹ̀ nìyẹn. Kó máa intimidate èèyàn, kó máa compare ara wọn, kó máa sọ pé àwọn làwọn da social media validation, social media rough life.
Pepper dem.
Àìmọye àwọn billionaires, àwọn trillionaires ṣe pé wọn ò tiẹ̀ gbé kankan wá sí rárá tó lè
Ọjọ́ wo lẹ rán Tẹ́dọ́lá tó ṣe wedding tó gbé tó pe eléré ńlá?
Mummy, advice
Kàkà bẹ́ẹ̀, amówó yẹn á lọ fi ra Ferrari fáwọn ọmọ ẹ̀.
Ẹni tí Ọlọ́run ti kọ ni wípé ó máa parun. Fáráò, Ọlọ́run tún mú àwọn èèyàn sí pé ẹ lọ sọ fún Fáráò pé "Let my people go", kò gbọ́. Ọlọ́run fi gbogbo òwe pa fún Fáráò, kò gbọ́. But at the end of the day, Fáráò parun ni. Nǹkan tí mi fẹ́ wá sọ fún Ìyábọ̀ Òjó, tí mo fẹ́ fi wákàtí sọ fún ni wípé if she like herself and her family, and even ẹni tí ò mọ̀ ń pa ọ̀rọ̀ Fáráò gan, tí ò ṣe bí
Wọ́n á sọ pé ó dákẹ́, kò dákẹ́ underground now. Ìyábọ̀ ò dákẹ́ underground, ó ń ṣe burúkú underground, òun àti Tóyìn Abraham.
Ó wá jáde, ó jáde, ó lóun polówó fíìmù. Ó lè fi medium yẹn sọ fún gbogbo àwọn èèyàn pé ẹ má tag anybody pẹ̀lú mi o, ẹ fẹ́ everybody lẹ̀ o, I'm in peace with my colleague o.
Wọ́n ti débí.
O jáde kó sọ bẹ́ẹ̀ dákun pé gbogbo bó ṣe fi wedding náà mẹ́ tàfàlàyé, ó dùn mẹ́nu. Ẹ nǹkan tó ń tẹ̀ láti sọ ni pé òun ò láìkọ́ ọmọ òun kọ́ fọmọ òun jagun, tọ́mọ ẹ bá jẹ́ bógun lọ, kò sí problem nìyẹn.
Ah, ah. What type of a nonsense is that? O ṣe jèrè. Thank you, my daughter. Thank you.
Love you.
Okay, love you too. Best caller ti gbórí wọlé o. Ó yá, ẹgbóhùn sókè. Ah, ibo ni best caller wà tó lọ ń connect? Yẹn ń pè padà. Ok, kò sí around, kò dún dáadáa. Best caller.
Big mommy. Good
How are you? Good morning, my dear. Ó yá o, ó ti wà online o. Ó ti wà online.
Yes, mo ń pray pé kẹ́ jáde ni. Mo kàn ń check profile. Mo kàn ń check profile ni pé mummy ò tí jáde. Mummy ò tí jáde.
Ó mọ̀ pé máa farabalẹ̀ jáde.
Bẹ́ẹ̀ ni, ọ̀rọ̀ àmà. Ṣé pé program tẹ́ ń ṣe yìí?
Ṣé ń gbọ́ mi?
Mo ń gbọ́, gbogbo aráyé ń gbọ́.
Ṣé tí number one, wedding tí Ìyábọ̀ ṣe, ó lọ pèrò sọ́kọ̀ ni. Kì í ṣe gbogbo àwọn èrò tó wá sí party yẹn, kì í ṣe gbogbo wọn ní 100% organic. Ẹ bá wo party yẹn dáadáa, ẹ rí i pé kì í ṣe gbogbo wọn ní 100% organic. Wọ́n lọ fi owó pèrò wá sí party yẹn. Ìgbà tí Yèyé Mẹ̀ṣọ́ ṣe wedding, gbogbo ayé mọ̀ pé COVID wà ń ta.
Exactly, tó tiẹ̀ wà comparable ni ẹni tó ṣe best caller, ẹni tó ṣe wedding at the age of 43 àti ẹni tó ṣe wedding at the age of 23. Ẹ ṣàìmọ̀ pé ìnáròbó nìkan ìkan jẹ́ matured person.
Because COVID wà ńgbà tí Yèyé Mẹ̀ṣọ́ ṣe wedding. Tí ò bá ṣe pọ́ mu àlè ni wọ́n.
Ẹ fàyè Wọn mú gógóró.
Ẹ ń fi wedding ẹni tó tó ọmọ tó ń ṣèyàwó lọ́wọ́lọ́wọ́, tó tó bí lọ́mọ, ẹ ń fi wedding ẹ̀ compare, ẹ fi ń compare wedding ọmọ tó yẹ pé ọmọ tó sì yẹ kó máa muyàn lọ́wọ́, ọmọ 22 years tó sá fọwọ́ tì lọ lé ọkọ.
Ìnáròbó.
Ẹlòmíì sì wà lábẹ́ ìyá ẹ̀ tó yẹ pé ìyá ẹ̀ sì fún lówó oúnjẹ. Ẹlòmíì sì wà lábẹ́ ìyá ẹ̀ tó yẹ pé ó sì ń gbé lọ́dà ìyá ẹ̀, ọmọ 22 years. Ìmíì sì wà ní ṣáyé wọn ló wá bàjẹ́ tó bẹ̀rẹ̀ débi pé wọ́n ṣá wọ́n ti gbọ́jọ́ kú ni wọ́n fi fẹ́ sáré ti ọmọ lọ lé ọkọ. Ẹ ti wá ba Nàìjíríà jẹ́ débi pé ẹ rí ọkọ tẹ̀lé fún ọmọ tẹ̀lé mójútó. Tẹ bá tiẹ̀ fẹ́ ti ọmọ lọ ní kògbókògbó, kẹ́ ẹ lè máa mójútó ọmọ. Ẹ wá ti ọmọ lọ Tanzania. Ẹ wá, ẹ ti mọ̀ pé wọ́n ti bèkó jẹ́ o, wọ́n ti bèkó jẹ́ o, ẹ máa mójútó Èkó. Big mummy. Ṣé ẹ ti rí wedding Yèyé Mẹ̀ṣọ́?
Ah, ah.
Wọ́n kàn fi wéra wọn ni, kò lè jọra wọn.
Kó ṣe máa jọra.
Ìyábọ̀ Òjó ni kó gbé Ìyábọ̀ Òjó gangan, wedding Ìyábọ̀ Òjó la fẹ́ rí, nídìí tọmọ.
Ask me o, ask me.
Gangan ni kó gbé wedding Ìyábọ̀ Òjó ní bàbá jẹ́gẹ́jẹ́gẹ́.
Ah, ah.
Nídìí wedding ọmọ, kò sí kankan tó kọ mọ́. Because ìyá ni Lizzy Anjorin. Ó jẹ́ ẹni tó ju ọmọ yẹn lọ. Ó fi wedding ọmọ yẹn, ó má fi compare wedding Lizzy.
Ah, ah.
Ṣe get point mi?
Ó yé mi.
Gbogbo ẹni tẹ́ bá wà ní program yìí.
Ee, ó ti ń break.
Àwọn kéṣe orí wheelchair ló wà. Ẹ jẹ́ kó máa bọ, ẹ jẹ́ kó máa yẹ. Wọ́n lu ẹni tó wà ní wheelchair, kó máa wá bá ń lé. Ẹ sọ fún kó má gbé píṣọ Yèyé Mẹ̀ṣọ́, kó má sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ Yèyé Mẹ̀ṣọ́ mọ́ lórí program ẹ̀. Arọ ni ó wà lórí wheelchair, ó ní accident. Program Yèyé Mẹ̀ṣọ́ ló máa tún ṣe topic lórí program ẹ̀. Ẹ sọ fún wọ́n nu arọ, kò sẹ́ni tí wọn kì í nà, wọ́n á wọlé wá bá a. Á máa láwọn àwọn èèyàn, wọ́n á máa gbé Yèyé Mẹ̀ṣọ́ ṣépè lórí program ẹ̀. Á máa ṣe show, á máa ṣe kọ́ọ̀nì ní everyday lórí program ẹ̀. Ìwọ tó jẹ́ pé o ní accident tó jẹ́ pé fún ẹ ló máa ń fẹ́ sọ pé gbogbo àwọn èèyàn sá fún ẹ, wọn ò fẹ́ rí ẹ.
Ẹ ó fẹ́ trend ni, ó fẹ́ trend ni, ẹ filẹ̀, ẹ filẹ̀, ó dẹ̀ máa trend.
Kì í ṣe ọ̀rọ̀ Yèyé Mẹ̀ṣọ́ ló máa fi trend. Wọ́n ń gbé ara lọ station o. Ó ní accident ni o, kì í ṣe disable láti ilẹ̀ o. Ẹ sọ fún ó bẹ́ni kúrò lórí ọ̀rọ̀ Lizzy. Wọ́n topic mi ṣe. Ìwọ tó jẹ́ pé ayé ẹ ti bàjẹ́, òrí ẹ̀ kọ̀ọ̀kan help ẹ. Òun tọrọ bára ní lórí social media. Ọ̀rọ̀ Lizzy Anjorin wọn fẹ́ máa fi trend. Woman kan náà wà ní Canada, olójú dúdú báyìí ni. Farida ló bá bó ojú ẹ̀ débi tó wà yẹn. Canada ló wà, wọ́n pè lábẹ́ mi. Màá send picture ẹ̀ sí yín.
Gbogbo wọn la máa flag.
Wọ́n ṣe kàtàkàtà bí wọn ṣuṣu báyìí.
Kẹ́ni tó bá ti gbé fọ́tò Lizzy báyìí tó gbé sórí page ẹ, ò bá bojú ẹ, kó fi kíní bojú ẹ pátá, a máa máa flag yín wálẹ̀ ni. Ẹ ní rájẹ jẹun.
Canada ló wà tó lọ dá dúró. Ayé Lizzy better jù yín lọ. Alájà tó ń pè lábẹ́ nìyẹn. Gbogbo àwọn náà wàá máa ganu sí i. Ìwọ tó jẹ́ pé adúró lọ jẹ ní Canada. Lizzy ó wọlé, ó ń jáde ni, kò lọ já dúró. Èèwọ̀ máa bọ́ sórí social media, ẹ máa tẹnu bọ̀rọ̀ ẹni tó ga jù yín lọ.
Ẹ sí ẹ bá mi bí lé.
Ayé tí ilẹ̀ ti bàjẹ́.
Best caller, jọ ń torí Ọlọ́run, Lọ́lá Àlàó tiẹ̀ ń kọ̀, Ṣé kí wọ́n rówó ra ticket wá Nàìjíríà ni, àbí tírélà ti gbàárẹ̀ òun àti Ìyábọ̀ Òjó kọjá? A máa rí i. Lọ́lá Àlàó.
Gbogbo àwọn tó lè sọ pé wọ́n pèsè Ìyábọ̀ Òjó yìí, kò sí tó máa ní kàn ṣe nínú wọn tí Ìyábọ̀ Òjó máa lọ o. Ìyábọ̀ Òjó ò lè lọ o.
Àfi àwọn olówó bíi Obi Cubana. Obi Cubana
Àárín wọn o. Wọ́n ti sá pamọ́ o. Àárín wọn o, because kò yẹ kó má wá sí party yẹn o.
Àbí ọdún ẹ̀ ṣáà ló ti bẹ̀rẹ̀, ọdún ẹ̀ ló ti join fracas tentatively.
Àárí adé tó wọ̀ o. Àárí gbogbo wọn o.
Àárí princess o, àárí princess o, àárí princess the comedian o, àárí princess the comedian o.
Wọ́n ti sá lọ o. Nígbà àbẹ̀ní tó ṣe wọ́n Canada yẹn, ẹ ló ń fa arúgbó ara, ẹ ló fi ń jadúró Canada, ẹ ló fi ń ṣọ̀ṣì, ọmọ ọdún yìí ráyè ṣe lẹ́kọ̀ọ́, ẹ wá bọ́ sí social media, ẹ máa sọ yánmayànmá.
My number, ah, ta ló mọ nọ́mbà mi kó kọ nọ́mbà mi síta.
Olórí burúkú ni wọ́n. Gbogbo àwọn tó ń jáde fún yìí, kò sí kankan nínú wọn tí Ìyábọ̀ Òjó máa fẹ́ ṣe nǹkan tó máa tí ó fẹ́ ṣe nǹkan tí Ìyábọ̀ Òjó máa lọ. Ìyábọ̀ ò rí wọn. Èèyàn mélòó ní Ìyábọ̀ fẹ́ lọ sí party ẹ̀?
Ìyábọ̀ tí ò débi nǹkan ní rí, tó lọ kúnlẹ̀, tó lọ bọ́ ní pé tó invite ẹ̀ wá, tí ìyálájẹ́ orí fracas tó gbé lọ síbẹ̀, ẹ́ ọ̀ní yín mú sí wọn.
Àwọn tó jẹ́ aṣáwọn tó ń ya wọn tínú àgbẹ̀yẹ làwọn àgbà gbogbo àwọn tálájà gan, yèyé mẹ́sàn gan tó ń pè ní mummy mummy gan, gbogbo wọn ló yẹ kọ́kọ́ sí ọwọ́ dànù. Àwọn àgbà òṣì, àwọn alátẹnujẹ tó ti jẹ lábẹ́ alájà nísì tẹ́lẹ̀tẹ́lẹ̀ tó kó gbogbo wọn lọ.
Kò síbi tó ti introduce gbogbo àwọn ọba yẹn. MC ò introduce àwọn ọba, àwọn ọba kọ̀ wá bẹ̀, wọ́n ganu sí i. Ah, ẹ wò ó, ẹ jẹ́ ká máa respect ara wa o. Respect yẹn, ah, ah, Ọ̀ní respect ara ẹ̀ this time around o.
Gbogbo nǹkan tó ń sọ sínú ayé nísì ní kọ̀ọ̀kan.
Kásá pé wedding kárí káṣàṣẹ pé wedding wa ṣáà dájú ti Davido lọ. Comparison, social media validation. Ok, wedding ọmọ ẹ Ìyábọ̀ ó dájú ti Davido lọ, ṣé ìyẹn mú owó wá sínú account mi ni?
Ibo ló ti da?
Ah, ah.
Mummy, ẹ ti máa mọ̀, ẹ wo ẹni tó gbé hundred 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 dollar.
Ah, ó ṣé o, Bobby J Rónkẹ́ ìyàwó.
$100.
Oní update sọnù.
$100 lásìkò tá a wà yìí, kí ló gbé $100 $100 bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni. Ẹ ti mọ̀ pé sàkámà jẹ ènìyàn.
Owó $100 fake.
Sàkámà jẹ ènìyàn.
Ṣé ẹ mọ̀ pé
Ẹ wá gbé $100 bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Listen.
Ẹ ti mọ̀ pé sàkámà jẹ ẹni.
Best caller, ìwọ máa gbọ́, ó gbé náírà dání, ó kó náírà one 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 1,000 bale, 1,000 bale méje.
Ṣọ́ possible kí ọmọ ní ọkọ máa ná òun ná $100 bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni?
Fake ni.
Kò sẹ́ni tẹ́ fẹ́ fẹ́ bí báyìí.
Gbogbo irú eléyìí tí Fúnkẹ́ Akíndélé lò nínú Tribe of Judah, hundred hundred dollar yẹn lọ́ ṣàjọ tó wá fi ṣe ṣìá. Ó gbé náírà dání o, ó ju náírà sínú kinní yẹn o, ó wá gbé $100. Ta ni oṣù àgbẹ̀ pé sàkámàjẹ ni ó jẹ́ àwọn kan bó tiẹ̀ wá jẹ́ hundred hundred dollar náà, irú iṣẹ́ wo lẹni yẹn ń ṣe? Ara àwọn síbẹ̀sì nìyẹn, because you can't work for your money. Even the oyinbos tán ní dollar, they will not spray anybody hundred hundred dollars. Eh? Ah. Okay, anyway, ìyàwó former NNPC man yẹn ó ṣe
Sàkámà jẹ́ ní gbogbo nǹkan tó ń lò bẹ́ẹ̀ yẹn big mummy. Gbogbo àwọn tó wá síbẹ̀ yẹn, wọ́n bẹ̀bẹ̀ pé wọ́n wá ní ó ò lè fi wedding ọmọ ẹ pẹ́pẹ́ Lizzy.
Kí ló wá kàn yọ̀ pẹ̀lú ẹ̀ jọ? Kí ló kàn wá?
Níbo?
Kò kàn wá.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni, kí ló ń ṣe? Ibo ló ti rí?
Kò kàn wá. Kò kàn wá, kò kàn wá. Àwọn vendors yín ṣaṣẹ ṣáà ti fún wọn lówó, ṣáwọn vendors yín ti gbowó, olóúnjẹ, onímàálù.
Achievement là ní ìdí kó gbé jáde. Achievement, kó gbé ṣọ́ọ̀bù ẹ̀, ilé tó rà, ilẹ̀ tó ń ta, ọjà tó ń tà. Achievement ni. Ibi tẹ́ ti ṣe party yẹn, ẹni kan tún padà lọ bẹ̀ bóyá máa ṣílẹ̀kùn fún wọn.
Lọ́la.
Achievement la nídìí, achievement. Ẹ wò bá jẹgẹjẹgẹ, ẹ wo bó ṣe dànù. Ọwọ́ ló fi park ẹ̀ wọlé.
Ọmọ ẹ mú dání ni.
Bàbá yóò ti bàjẹ́, ọmọ ẹ ń ṣèyàwó, ọkọ ẹ wà ń bẹ̀, ó wá gbé bàbá jẹgẹjẹgẹ wọlé, ó wá tún fọwọ́ guide ẹ̀.
Àlè náà wà ń bẹ̀, Múkàrè wà ń bẹ̀ o, Múkàrè wà ń bẹ̀ o.
Àríkọ́ṣe kankan.
Àríkọ̀ṣe kankan tó lè rí kọ́ lára woman yẹn, mi ò rí.
Múkàrẹ́ náà wà ń bẹ̀ o. Ẹ bá ti fẹ́ ṣe wedding fọmọ yín, ẹ máa pe àwọn àlè yín.
Èmi ò rí.
Àwọn Ẹ ọ ẹ ọ ọ ọ
Wọ́n wá fọwọ́ pàkẹ́ wọlé. Bọ̀bọ̀ yìí, ó ń fẹ́ bọ̀bọ̀ yíbò kan, bọ̀bọ̀ yíbò yẹn náà wà ń bẹ̀. Àwọn èèyàn tó ń fẹ́ tó wà ń bẹ̀, wọ́n tó mẹ́fà tó wà níbẹ̀ yẹn.
Mẹ́rin lèmi tiẹ̀ rí, mẹ́rin ni mo rí. Gbogbo àwọn vendors wá fún wọn ní nǹkan náà fẹ́ ni. Ah,
Achievement la nídìí.
Àti pé Àwa sọ̀rọ̀ nípa
A nídìí gbogbo sẹ̀rẹ̀rẹ̀ yẹn. Ọmọ 22 years, ẹ ti fọwọ́ pààkì ẹ̀ lọ ilé ọkọ, kí ló dé? Ẹgbẹ́ tó jọkùnrin bí ọmọ 25 years sì wà ń bẹ̀, ẹ̀gbọ́n ò tí ì fẹ́ yàwó, ọmọ 22 years.
Ìyẹn ò tí lè fẹ́ yàwó.
Ẹ jọ, torí Ọlọ́run, gbogbo àwọn owó tẹnu ẹwé
Ìyẹn máa gbogbo ló ti rówó tó bá tún bá tó fẹ́ yàwó.
Lọ́jà wọn sì máa padà dá padà. Ó jẹ́ business lẹ fi ṣe, ó máa níye tẹ máa jẹ́ bẹ̀. Ẹ kàn ń ṣòṣì bí ẹran aṣẹ́wó. Lizzy ti jù yín lọ, ẹ̀ lè lè bá.
Òótọ́ ni.
Sọ pé ó ti lọ.
Ó ti lọ fàáfàá.
Ẹ̀ lè lè bá. Lizzy ti lọ, ó ti lọ mọ́ yín lọ́wọ́.
Ah, yeah, best caller.
Ó ti lọ mọ́ yín lọ́wọ́.
Best caller.
Mọ́tò tó lọ lẹ̀ ń ṣẹ́wọ́ sí, ẹ̀ lè lè ẹ̀ lè ní.
Jọ, torí Ọlọ́run, best caller, ṣé
Ẹ gbà fọ́gà yín, ẹ gbà fún.
Ẹ jọ, Tọ́pẹ́ Àlàbí nǹkan, ṣe rí nǹkan kan bá wa sọ sọ̀rọ̀ Tọ́pẹ́ Àlàbí ní inú nǹkan tá a rí kọ́ nínú tá a ṣáà rí níbi.
Gbogbo àwọn àtẹnu tó ti jẹ́nu owó Lizzy, tó ti jata Lizzy, tó tún wá ń pàdé àpò pọ̀ mọ́sẹ̀pẹ̀tẹ́rì, ogun ló máa fẹ́ jẹ́ wọn wẹ̀.
Mọ àtóyìn nọ́mbà tó nọ́mbà mi yẹn ni.
Ogun ló máa fẹ́ jẹ́ yín wẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ ti jata.
Tóyìn, Nọ́mbà mi tó fi tí mo fi ra nǹkan níjọ́ yẹn.
Ṣé ẹ ti rí big mummy? Mo tiẹ̀ sì máa sọ̀rọ̀ sí ẹ̀hún láti inú oyún. A ti fún lórúkọ láti inú oyún ni nísìn.
Láti inú oyún títí ìdánmọ ọwọ́ o, ìgbà tó wà lọ́mọ ọwọ́, àwọn ọ̀tá gbà yẹn gbé ikú ọ̀pá ẹ́.
Big mummy, láti inú oyún, láti inú oyún ni ẹ wá pé Tọ́pẹ́ mọ́.
Láti inú oyún o.
Ọlọ́run.
Ah, ojú mà ti láti inú oyún kẹ̀.
Ṣé ẹ ti rí láti inú oyún, ìtìjú ò lè jẹ́ kó jáde síta. Ó possible kó invite wọn bọ́ kó má lè wá. Torí wà tó wù yẹn as a Christianity, ìwà tó ìwà ìdójútì ni láti inú oyún wù.
Jẹ́kẹ́ ní pètò Tóyìn kó tó pè wọlé, my dear.
Because láti inú oyún mọ̀ pé ìwà tó ń wù láwùjọ, ìwà burúkú ni. Bàbá Priscilla wà níbi ìjókòó. Bí Ìyábọ̀ ṣe ẹ̀sìn jákòjẹ tó, kò change orúkọ Priscilla, ó sì jòjò.
Bẹ́ẹ̀ ni o.
But láti inú oyún, ó change orúkọ ọmọ ẹ̀. Kò jẹ́ kí bàbá láti inú oyún, kò jẹ́ kó wá jókòó, kó wá ṣe ojúṣe ọmọ ẹ̀. Kò pariwo ìyàwó bó ṣe popular tó, kò ṣe nǹkan rere. Ọmọ ẹ̀ ò lọ ní ọkọ rí. Fọ́ọ̀sì ọmọ ẹ̀ tó kọ́ máa lọ ní ọkọ nìyẹn. Láti inú oyún, ó bò mọ́lẹ̀ tó ti mọ̀ pé àṣírí wà bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ṣé ẹ ti ìgbéyàwó láti inú oyún ṣẹ́ni tó trend ni?
Kò níbo?
Trend.
Ah, nígbà tó jẹ́ pé nǹkan burúkú ló ṣe, nǹkan burúkú.
Sọ pé nǹkan burúkú ni láti inú oyún ṣe. Ẹni ẹlẹ́ni tó gbà ṣe bàbá ọmọ ẹ̀ ṣe bàbá ọmọ òdẹ̀kú. Ṣé irú wọn yẹn ló wà lọ́kọ́ lọ sọ́dọ̀ Lizzy kọ́ láwọn ò ní bọ́lẹ̀?
Oníṣẹ́ bí láti inú oyún, Tọ́pẹ́ Àlàbí, how market ojú tì ẹ́.
Ṣé ti rí òbí mi, ẹ fún mi ní a second.
Ok.
Agbá ti kúrò olójú fo olórí burúkú ni o. Yìí tó yẹ kẹ́ ẹ fi mójútó ayé ọmọ yín tó wà ní Indianapolis, ẹ fi ń ṣòṣì kiri. Ẹ gbogbo yìí tó ń kí ẹni ẹlẹ́ni congratulation, tó ń ṣe àdúrà lọ́sàn-án lóru lórí ayé ọmọ ọlọ́mọ onífọlójú ọgbọ́n ti kú yọ̀. Irú àdúrà yìí ló yẹ kó máa ṣe fọ́mọ ẹ tó wà l'Amẹ́ríkà tó ń mu sí kiri. Ẹ̀yin ìyá ìyá ayé yìí ti bàjẹ́ o. Ẹ̀ ń gbọ́ta yé ọmọ ọlọ́mọ, ẹ̀ ń ṣe special prayer. Ọba ńlá kò ní yẹ yín, wàláì kò ní yẹ yín.
Tẹ́ ẹ̀ bá jẹ pọ́lísì, tẹ́ ẹ̀ bá jata ẹ̀, tẹ́ ẹ̀ bá wọṣọ ẹ̀, ìgbóná ò ní mú yín. Ó ní fọlójú, ó wá bọ́ sórí social media, ó lóun ṣe pepper dem. Wọ́n ti ní pẹ́pẹ́ ìyà ní ẹ̀, ó lọ́kọ, ìwọ lọ́kọ, ọkọ ẹnìyàwó. Ó ní ọkọ, ọkọ ẹnìyàwó, because èèyàn ṣọ́ọ̀ṣì tó ń lọ gan pápá gan, tí ó bá ṣe pé àwọn pásítọ̀ yẹn alátẹnujẹ ni wọ́n, irú ẹ̀ máa sọ pé òun lọ ṣọ́ọ̀ṣì, òun bọ́ sórí social media, òun náà dẹ̀ na ọmọbìnrin tó wà nílé ọkọ, òun náà ń ṣe pepper dem ẹnìkan, èèyàn kan ló bí náà. Ó ní fọlójú, ó máa kọ́ títí ẹ o, àdàbí tó bá pẹ́ nísinsìnyí ẹ̀ nìkan ló kù.
Thank you. Thank you, ìyá mi, thank you. Ẹ tún jẹ́ gbé call mi. Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé. Ah, èyí mi wo ni ti wọlé o, èyí mi wo ti wọlé, gbóhùn sókè mi kú afọ́fọ́ rẹ̀. Ah, ó yá, mi gbọ́. Ah, ìwọ dà báyìí, kí ló dé? Ah, mò ń bọ̀ o, mo máa tútù ẹ gbé, jẹ́ ń tú ẹ pé o, torí kò wọ speaker o, jẹ́ ń tú ẹ pé, jí mi tú ọ pé kíákíá bá a nì. Wọ́n rẹ̀ ti wọlé bá ẹ o, bó mi ó tọ́dún.
Èyí Adébíyí aláṣọ àdúrà.
Èmi rè ní lọ́rẹ̀ẹ́.
Á dáa fún yà wá ìtì.
Àmì, àmì yemi, àmì yemi.
Àgbàrin adalẹ́.
Àmì yemi, àmì yemi, àmì yemi.
Kí àdàgbàjòyà.
Àmì yemi, àmì yemi.
Ojú rí ara rẹ̀ lọ́jọ́ alẹ́.
Àmì, àmì àtiwọ́ náà yemi, èmi rè ní lọ́rìn.
Ìdarí nǹkan mo kàn fẹ́ béèrè, nǹkan mo fẹ́ béèrè kó ṣe pàtàkì sẹ́mi mi ní tèmi. Mo fẹ́ sọ̀rọ̀ kan, mo dẹ̀ fẹ́ kí a ó ọ̀rọ̀ ni mẹ́fẹ̀ẹ́ sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ǹjẹ́ mi sọ Yorùbá kàyé kété á gbọ́?
Bẹ́ẹ̀ni, sọ.
Mi ìfẹ́ sọ̀rọ̀ yẹn tẹ́lẹ̀tẹ́lẹ̀ torí pé tí bá ti sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn, tó bá ti ṣe díẹ̀ sí tó àwọn yẹn á tètè lọ tètè cover up, wọn ní jẹ́ kó ṣẹlẹ̀. Ṣùgbọ́n màá sọ. Lákọ̀ọ́kọ́, ìjàre iṣẹ́ kan visa olójú dúdú láti á síbi marriage òyìn granddaughter rẹ̀ ni.
Ó dà pé visa ẹ̀ expire, visa ẹ̀ expire.
Olùkódéètì.
Ẹ olùkúdéètì.
Ẹ ṣé visa ọmọ rẹ̀, ṣé visa ọmọ rẹ̀ àdógbin ṣé òun náà ó expire ni? Èyí ní Tina, ṣé visa tẹ ẹ náà expire ni?
Ó expire, ó expire mọ̀ mi, ó expire mọ̀ mi, wait níta máa expire ọ ti mú kọ́.
Ìjàre, mọ́ mi olóyún ọdún kan àbọ̀ náà sí kọ́.
Á yóò lọ wọ́n bọ̀ fún ọ lóyún, àwọn ní lóyún, ọ lóyún pangolo, pangolo.
Ṣé ojú rẹ̀ àmúrèdè bí ọtí ṣe ìyàwó ni? Ṣé èrò lóyún níbi ìyàwó ọmọ?
Ọ̀fẹ́. Ọ̀fẹ́ kí kété.
Ṣé èrò lóyún níbi ìyàwó ọmọ celebrity ni?
Wọn ò fẹ́ kí gbogbo èèyàn rí pé àwọn lóyún ni visa.
Irú ojú kójú wo lè yí?
Visa olójú dúdú.
Dáadáa wọn ní ká àgbà yàn mọ́. Ọní bá lóyún kò oyún rẹ̀ kọ́ pẹ́ kọ́ yẹ kí etí lóyún kọ́ kẹ̀kẹ́ rí ní kọ́ dẹ̀ ti ní. Ilé yẹ kẹ́ ẹ mọ́ àyàn gàn káàkiri àgbáyé kí inú rẹ̀ àdùn kí gbúkú rẹ̀ àṣetà kí àwíkọ́ òun o kọ́ wọn ọlọ́run ṣe ọláyé rán.
Ẹ ọ̀fẹ́, wọn ò fẹ́ kí àwọn àjẹ́ bíi tiwọn ọ̀ pé gbà ọ ti pátá wọn náà ti ń yọyún, wọ́n ti ń yọyún jẹ, wọ́n rì fẹ́ kán yan tí wọ́n jẹ oyún rọ́bà.
Ọdún 2 la àjẹ́ ṣẹ̀ṣẹ̀ fẹ́ aṣẹ́. Oyún ọdún 2 fẹ́ pẹ́ náà lè àjẹ́ ṣẹ̀ṣẹ̀ fẹ́ ṣẹ́ nínú wọn.
Then visa, ọ̀rọ̀ visa tó sọ yẹn, ó expire, visa yẹn expire ni. Ó expire.
Wọ́n èrì ní ìtì ọ̀nì ṣẹ́ẹ̀ṣẹ̀ ọlọ́run mọ́ ni ṣebí àyàmẹ̀mí lónìí à àyàmẹ̀mí lónìí à.
Bó bá mọ iye tó fi gba visa, tó bá mọ iye tó fi gba visa wá sí Nàìjíríà, ó ní máa sọ bẹ́ẹ̀ yẹn ò tóyìn, ó máa tó afẹ́ tó 3 million, 3 million Nàìjíríà money.
Ìjàre, torí Ọlọ́run àjànàkú sí ọ̀rọ̀ Ọlọ́run àjànàkú.
Bẹ́ẹ̀ ni.
Ọ̀rọ̀ rẹ̀ gan-an ni mo fẹ́ sọ kó ṣe pápápápárì.
Bẹ́ẹ̀ ni, bòmí sọ.
Nílẹ̀ Yorùbá, kò sí bí èèyàn ṣe lè ṣe tó.
Bá mi sọ Yorùbá fún wọn kọ́ gbọ́ o.
Ká má sọ̀rọ̀ nípa Christianity rárá. Torí àwa kèfèrí làwa. Ká má sọ̀rọ̀ nípa Christianity, ká sọ̀rọ̀ nípa normal ọmọ Yorùbá àtàtà tá a jẹ́.
Àwa gan Bẹ́ẹ̀ ni.
Ọmọ káàárọ̀ oòjíire. Òòjíbí.
Bẹ́ẹ̀ ni.
Kò sí bí èèyàn ṣe lè ṣe tó. Kò sí bí ọkùnrin ṣe lè ṣe tó. Kò sí irú ìwà tó ọkùnrin lè wù sí ẹ tó. O ò lè tó ti bẹ́ẹ̀ lọ change orúkọ ọmọ.
Èyí mi o, mo rò pé mi
Ó túmọ̀ sí pé definitely láti ilẹ̀ wá ni Ọlọ́run Àjànàkú ti gbé ọmọ ọba fọ́sùn.
Bẹ́ẹ̀ ni.
Láti inú oyún, láti inú
Ìran obìnrin kàn án lóyún kàn án tí wọn kì í dá ẹni tó ń fún wọn lóyún mọ̀, òun ni Ọlọ́run àjànàkú jẹ́.
Ìyẹn torí ẹ̀ ní Ọlọ́run àjànàkú.
Àwọn tí ọkùnrin mẹ́ta, mẹ́rin, márùn-ún bá pàdé lára wọn lọ́jọ́ kan ṣoṣo tó ò nílé identify ẹni tó fún wọn lóyún, irú bẹ́ẹ̀ ni Ọlọ́run àjànàkú.
Torí ẹ̀ ni wọ́n ṣe kọ, bẹ́ẹ̀ ni, torí ẹ̀ bomi máa gbọ́, torí ẹ̀ ni wọ́n ṣe kọ láti inú oyún títí ìdánwò ọwọ́ o. Wọ́n ti gbọ́ ọmọ bàfọ́tù láti inú oyún.
Sọ̀rọ̀ mi yé Sọ̀rọ̀ mi yé, ìjà tó wá sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ ìyàwó. Ìyàwó celebrity. Ẹ̀ẹ̀kan bá wọ́n ènìyàn wí world best, tó ń pèèyàn ní world best. World best jàre, kí ni ìtumọ̀ world best? Ẹni tí òkìkí ẹ ti kàn jáyé, tó ti kàn jáko. Kò ẹ ẹ tọ́lọ́run bá fẹ́ kọ̀yìn sí yàn, tọ́lọ́run bá fẹ́ mú yàn, ẹni yẹn á wá ṣàṣe sí àyànfẹ́ Ọlọ́run. World best ṣe, ó ṣe àṣìṣe sí àyànfẹ́ Ọlọ́run. Ó dojúkọ ìjà, ó bá Ọlọ́run jà fúnra ẹ̀. Ọlọ́run mú wálé, ó wá padà mú kúrò ní world best, ó sọ di ọmọ ọ̀dọ̀ ní gbangba.
Bẹ́ẹ̀ni, òótọ́ ni, mo rí lórí olóbá.
World best di òjijì náà ọmọ ọ̀dọ̀. Ọmọ ọ̀dọ̀ kan mi ó háyà, wọn ò fowó háyà ọmọ ọ̀dọ̀ tiẹ̀, wọ́n fi ṣe complete ọmọ ọ̀dọ̀ tí ò gba, tí ò ní the application kẹ́ẹ̀dẹ̀ ní salary nínú.
Òun ni usher.
Ó ṣe ọmọ ọ̀dọ̀ for like 2 months.
Òun ni chief usher.
Ó fi ilé, ó fọ̀nà sílẹ̀.
Ó lọ Tanzania, ó lọ fabọ́.
Ọmọ ọ̀dọ̀, ó fi ilé, ó fọ̀nà sílẹ̀, ó fọmọ ọmọ kan ṣoṣo níbí o. Iye ya máa sọ pé òun àwọn ọmọ òun, ọmọ kan ṣoṣo ló bí, òròló kan ṣoṣo níbí o. Ó fi ọmọ yẹn sílẹ̀, ó fi ọkọ sílẹ̀. Tó bá pẹ́ báyìí, wọ́n máa sunkún. Ẹ sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan, ẹni kéèyàn má fi ọkọ ẹ̀ pàǹtẹ̀tẹ̀.
Bẹ́ẹ̀ ni, ó ń fi tiẹ̀ pàǹtẹ̀tẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí.
Àwọn ọmọ ọdẹ sọmọ ọ̀dọ̀, wọ́n ti ń fọkọ wọn pàǹtẹ̀tẹ̀ báyìí. Tó bá máa pẹ́ sìn, tó bá máa rí bí ọdún kan àbọ̀ ń sìn, ẹ gbọ́ ìròyìn. Mo wá fẹ́ sọ kankan fún yín, ọ̀rọ̀ kan máa tó ṣẹlẹ̀ láìpẹ́ tẹ́ ẹ máa tó gbọ́.
Wòlíì mi.
Ó ní ọ̀rọ̀ Sàríyù ẹnu ìṣó.
Ah, máa wí, ìránṣẹ́ rẹ̀ ń gbọ́, máa wí, máa wí, máa wí, máa wí, máa wí.
Ọ̀rọ̀ Sàríyù ẹnu ìṣó, ó ti ń rúgbó bọ̀. Ṣé ẹ rí màmá olóyún ọdún 2, màmá 2 years pregnant to be?
Bẹ́ẹ̀ni.
Tó à ń retí ọmọ, tó lòun retí ọmọ in the next year, 3 years to come.
Few weeks.
Ìmọ̀ wa oyún ẹ̀ ti pọ́dún 2 bẹ́ẹ̀.
Oyún rọ́bà.
Ọdún 3 tó kù, oyún tó kù, ọdún báwo la mú bí? Ṣé wá rí àárín lérí ọ̀rọ̀ owó yẹ̀yẹ́ bíríìtì, màmá wọn oní ìyá onímárèjì kò ṣe márèjì ọdún 2 kan, ọdún 3 kẹrin ní tẹ́rẹ̀ kò fail, tó wá ṣẹ̀ṣẹ̀ wá celebrate wẹ́rẹ́jì ọmọ ẹ̀ tí títí ẹ̀gán òfin tí òfin ayé tí ẹ̀ ṣe àríkọ́gbọ́n, tí iṣu yẹn bá ta, tó bá ta, máa ń fọwọ́ bò ó jẹ ni, tí ò jẹ́ kí iṣu tòun ta kóun fọwọ́ bò ó jẹ. Òun gan tí ò pariwo, tí ò ké, tí ò lo town crier sunkún marriage.
Wedding
Marriage tí ẹ̀ gan forí sọ́kọ́ lẹ́yìn ọmọ 2.
Bẹ́ẹ̀ni, lẹ́yìn ọmọ 2.
Gbèlè ta sí ọmọ tó ke gbogbo ayé sí pé ẹ máa bọ̀ o, ẹ wò nà mùsùlùmí, ẹ wò fọ̀rọ̀ mi o. Ṣé wàá rí àárín yẹ̀yẹ́ bíríìtì yẹn àti mọ̀mọ́ ọlọ́dún olóyún ọdún 2? Ọ̀rọ̀ wọn ti mẹ́hẹ̀ẹ́ kan tó kúrò Nàìjíríà o.
Bẹ́ẹ̀ni, ó dàbí pé mi náà ń wò ó, mò ń wò ó bẹ́ẹ̀ yẹn.
Ó ti mẹ́hẹ̀ẹ́, màá wá fún yín ní details dáadáa.
Ah, Olúwa.
Mo fẹ́ kọ̀rọ̀ yẹn ó lu síta, mo rò pa á lu síta. Ìṣe ọ̀rọ̀ wedding tí wọ́n sáré matchmake ọmọ yẹ̀yẹ́ bíríìtì, òun ló jẹ́ kọ̀rọ̀ yẹn dàbí kó tún lọlẹ̀ Wọ́n ti ń fà á lórí ọ̀rọ̀ owó tó wà láàárín wọn, owó tó ń dá fún Sàríyù ẹnu ìṣó tá a bá sunkún gbà níjọ́sí lórí ọ̀rọ̀ owó yẹn nígbà tó wà ní Nàìjíríà, kó tó di pé ọ̀rọ̀ Kùgé ṣẹlẹ̀, ní celebrity ti ń béèrè lọ́wọ́ ẹnu ọ̀gá olóyún ọdún 2 pé kí ló dé tí ò tí ì ti account lórí owó tí wọ́n gbà fún Sàríyù.
Ó lọlẹ̀ díẹ̀. That's it. Wọ́n kọ́lé inú ẹ̀ṣẹ̀ rántí.
Ọ̀rọ̀ wọn á máa jà wọ́n lẹ́nu bí mo ṣe gbọ́. A máa bí mo ṣe ń sọ̀rọ̀, tó bá wọ́n á máa wò báyìí pé, ah, báwo lọmọ yìí ṣe mọ nǹkan tó ṣẹlẹ̀? Celebrity ń béèrè lọ́wọ́ olóyún ọdún 2 pé kí ló dé tí ò tí ì sí, pé at least pé ó yẹ ká mọ nǹkan tó wó kù nígbà tó fẹ́ sanwó school kan tí ẹni títí Sàríyù lòun ò rówó school. Ó wá ń béèrè lọ́wọ́ ẹ̀ pé owó ẹ̀ tó ṣe, báwo lowó tó dá fún ẹ? At least owó tó dá fún ẹ, millions of naira ni. Nìyẹn wọ́n sọ pé kan báyìí, kan báyìí náà fóun bẹ̀. Ló wá ní òkè iye èló náná, èló lowó tó gbà? Ìyẹn lòun ò mọ̀. Ló wá pé kó wá sí pé at least pé wọ́n ṣe account káwọn nǹkan tó kù, káwọn ibi tí a máa ṣe pé àtẹ̀ máa add mọ́ business ẹ̀, ọ̀ ká san lára owó school ẹ̀, ọ̀ ká ṣe ni.
Ní ò dẹ̀ kí n fẹ́ kọ́ query òun.
Òun ló jẹ́ kí yẹ̀yẹ́ bíríìtì kò ní ìdí ìmú Sàríyù mọ́ra, tí Sàríyù wá di permanent ọmọ ọ̀dọ̀.
Tí ò kúrò nílé celebrity mọ́. Wàhálà yẹn ti ń wà. Òun ni ẹ ṣe rí pé àwọn kan lára àwọn Yorùbá Nation sọ pé kí Sàríyù máa wá kó wá máa wá appreciate olóyún ọdún 2 pé à ó try fóun, ó ṣe kinní kan fóun, ó ṣe gbá fóun. Ṣé ẹ rí ọ̀rọ̀ tí mò ń sọ yìí? Tí ọ̀bá sì ti matchmaking wọn tó wọ́ọ̀kì, kàsàlà ìbá ti burst tipẹ́. Kàsàlà ìbá ti burst tipẹ́ lórí ọ̀rọ̀ yẹn pé à pé nǹkan báyìí o, ọ̀rọ̀ lórí owó o, ó dìjà wọn. Òun ni ṣé ẹ rí, òun ló jẹ́ kí olóyún ọdún 2 kó fara sí ọ̀rọ̀ marriage yẹn. Ṣé mo pé á gbé live, ó yẹ kó gbé live.
Kò gbé, ó wá ṣe Òun náà wá ṣe analysis.
Bó ṣe máa ń gbé show. Kárí tá máa show ẹ̀ ní Nàìjíríà, tá máa wò ó. Ká ní pé ìrẹ́pọ̀ gidi wà láàrin wọn ni á ṣe bẹ́ẹ̀.
Ó ga.
Tẹ bá dẹ̀ máa rí ẹ rí pé Sàríyù ti lọ ju olóyún ọdún 2 lọ.
Ah, ó ti lọ.
Olóyún ọdún 2 ti wálẹ̀. Sàríyù ti lọ sókè.
Ó wálẹ̀. Ó ti lọ sókè. Ẹ kó wálẹ̀, ó ti lọ sókè, ẹ kó tún wálẹ̀, ó ti lọ, ó float ní láàrin méjèèjì.
Ṣé a rí Mo fẹ́ sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ ará Tanzania.
Àwẹ̀ gbẹ́nu sí gádùn sí.
Ẹ má rò pé bóyá bọ̀bọ̀ yẹn lover boy ni o. Gbogbo àwọn kan tó ń pè ní lover boy yẹn. Ṣé ẹ rí àwọn, ṣé mọ̀ pé àwa Yorùbá a ní flexible mind. Bí ìrònú tiwa ṣe rí yàtọ̀. Ṣé rí ará Tanzania, ọ̀rọ̀ wọn dàbí ọ̀rá Iraq. Àwọn tó máa ń bọ́ọ̀bù àwọn èèyàn, tá a kọ́kọ́ fàyàn mọ́ra, tá a padà bọ́ọ̀bù èèyàn yẹn. Ṣé ẹ rí, wọ́n fẹ́ lo ọmọ celebrity, wọ́n fẹ́ lo ṣiṣẹ́ ni o. Wọ́n dẹ̀ ti achieve, wọ́n ti sell ara wọn sí Nàìjíríà fún
Bá àbàjẹ́.
Wọ́n lò ó láti wá. Ṣe rí gbogbo matchmaking yẹn, bọ̀bọ̀ tó rí oríṣiríṣi obìnrin nílùú ẹ̀ tán, àwọn ọmọ tán nà tán, àwọn ọmọ olówó tán wà bẹ́ẹ̀, ó fi wọ́n lẹ̀, ọwọ́ amú ní Nàìjíríà. Ògo bọ̀bọ̀ yẹn ò dẹ̀ tí ì fi bẹ́ẹ̀ lọ sókè dáadáa. Ṣé mọ̀ pé ẹnu ṣe tó wá sí Nàìjíríà wàá mú ọmọ celebrity yìí láṣẹ mọ̀ pé èèyàn kan wà tó ń jẹ́ Jumax.
Wọ́n ti mọ̀. Ẹ bẹ́ẹ̀ ni, méjà gbọ́rí mẹ́gbọ́rí tẹ́lẹ̀tẹ́lẹ̀ mẹ́gbọ́.
Ṣé mọ̀ pé àgbórúkọ ẹ̀ ní?
Níbo kàìbí màá ti gbọ́.
Ṣé mọ̀ wípé bọ̀bọ̀ yẹn mọ̀ mọ̀ wọ́n mọ̀ mọ̀ gbogbo owó tó ń ná tó ṣe yẹn, wọ́n ń ṣe album bẹ́ẹ̀. Jẹ́ gbogbo marriage tẹ́ ń wò yẹn, kì í ṣe pé marriage ní gbogbo ẹ̀ o. Wọ́n ń shoot orin lọ́wọ́lọ́wọ́ nínú marriage yẹn o. Wọ́n máa gbé orin tó bíi mẹ́ta mẹ́rin síta láìpẹ́ yìí.
Jésù. Àti fíìmù gan pàápàá, wọ́n á gbé fíìmù náà jáde.
Ọlọ́run bá gbọ́, wọ́n ń shoot orin, wọ́n ń ṣe oríṣiríṣi. Ẹ̀ẹ́rí àwọn orin tó ti ń kọ kinní kan, olólùfẹ́ mi, gbogbo ẹ̀ pátápátá, ẹ̀ẹ́rí pé inú marriage yẹn ló ti máa ṣe fídíò ẹ̀.
Definitely.
Ṣé ẹni téèyàn bá ti pẹ́ tó ti ń ṣe bí, tó bá pẹ́ tó ti lóun gbọ́n, á tún pàdé ẹni tó gbọ́n jù. Ṣé ẹni celebrity lóun gbọ́n ni? Ṣé ẹni àwọn ará Tanzania, wàhálà, wọ́n máa fi ọpọlọ tí wọ́n wá fi wọ́n ti lo orí ẹ̀, wọ́n lo ọ̀fẹ́ lẹ̀ ló ń ṣe gbogbo ẹ̀ ọ̀fẹ́. Ṣe pé ká ní pé wọ́n fẹ́ kó influence fún wọn ní oníye tó máa gbà àtòun àtọmọ ẹ̀ bọ̀ nísìnyí, lẹ́yìn ìgbà tí wọ́n ń lu ọmọ ẹ̀ ní jìbìtì òbò, òun gan fúnra ara ẹ̀, wọ́n tún ń lu òun gan ní jìbìtì ara. Torí fún kíni? Ó ti ní gbogbo tẹ́fìsì ayé ẹ̀, ó ti ná sórí marriage báyìí.
Pátápátá pátá pogidiro.
Ìgbà yẹn wọ́n ti fi ń ṣe content, wọ́n ti fi ń ṣe orin, wọ́n ti fi ń ṣe everything. At the end of the day, wọ́n á wá padà wá. Mi ò ṣe é pé o.
Kò ṣe pé, kì í ṣe pé.
Àwọn kan máa sọ mo torí mo bímọ, èmi náà bímọ obìnrin o.
Gbogbo wa la bímọ.
Ṣùgbọ́n mélòó lajú mi sílẹ̀ sí ìsàlùbọ̀ ké kó mọ́? Mélòó lajú mi sílẹ̀ kọ́ ọmọ mi ké ya fẹ́ outside Nigeria? Ẹ possible mẹ́yọ̀ gbà kí mi à ní Nàìjíríà, ká ní pé mò ń gbé nílùú òyìnbó báyìí, tọmọ mi bá fẹ́ lóyìnbó, màá mọ̀ pé ibi tá a jọ wà ní wọ́n jọ ti rọ́kọ.
A ti gbọ́.
Ṣùgbọ́n kọ́mọ mi gbọ́ mi rẹ̀ sí Nàìjíríà bá kí ẹ má lọ sí school nílùú òyìnbó, kó má lọ sí pé iṣẹ́ ló pa wọ́n pọ̀, kó bí a ṣe ló ń gbé ìlú òyìnbó, kó kàn níṣe lòun bí tiẹ̀ nínú business class.
Class.
Business class ló pe fún wa o. Ó dẹ̀ padà pamọ́ bẹ́ẹ̀ láàrin oṣù 8, ó dẹ̀ ṣèyàwó. Ṣé mọ̀ pé ká ní pé ayé èèyàn kan ló wá sọ sórí ara ẹ̀ báyìí, ṣé mọ̀ wípé àwọn celebrity yìí wá ti fi ṣe oríṣiríṣi content?
Àwa Gistlover ti gbé.
Ṣé ẹ ráwọn wèrè orí TikTok wọn yẹn, mummy? Ẹ má jẹ́ ká dá wọn lóhùn. Tẹ́ bá sọ pé media, bá sọ pé social media tó decent lórí Facebook ni.
Kì í ṣe
Tẹ́ bá fẹ́ lọ sí Instagram, Instagram ní ilé oníwòwò wà.
Bẹ́ẹ̀ni, kì í ṣe bíi ti TikTok.
Ṣé wá rí TikTok, ilé àwọn psychiatric ní TikTok.
Bẹ́ẹ̀ ni, ọgbà wèrè ni yàgbà pósì.
So táwọn TikTok bá ti ń sọ̀rọ̀, tí bá tiẹ̀ ti lè lọ wọbẹ̀ tí mo rí pé TikTok ń sọ̀rọ̀, mi ò ń kà wọ́n sí àwọn Tẹ́lẹ̀ bí bá sọ̀rọ̀ síwájú báyìí, ẹ̀rí pátú padà wọ ara ẹ̀ wá sẹ́yìn ni.
Èmi náà kì í kà wọ́n sí.
Ìjó wọn, ìjó àjò rowárowá, àjò yẹ̀yìnyẹ̀yìn, àjò pẹ̀rẹ̀ka mọ́lẹ̀ ni. Ìjó rẹ̀ ẹ̀yún wá, ìjó àyúnwájú, àyúnyẹ̀yìn ni. So mi ò ń kà wọ́n sí àwọn tí wọ́n wà òkè, àwọn tí wọ́n ní àrùn ọpọlọ, ìpèníjà ọpọlọ, àwọn ló wà lórí TikTok. Ṣùgbọ́n àwọn eégún oníhòòhò, àwọn ló wà lórí Instagram. Bó tó bá sọ pé àwọn tó ní làákàyè, àwọn ọlọ́pọlọ pípé, àwọn tí wọ́n ń fi ọpọlọ ronú, orí Facebook náà wà.
Àwọn orí Facebook náà wà, bẹ́ẹ̀ ni.
So ṣe rí gbogbo bó ṣe ń ṣe tán, wọ́n wá ń compare esma, wọ́n compare marriage, wọ́n compare marriage Yèyé Mẹ̀ṣọ́ pẹ̀lú marriage celebrity.
Celebrity ó ṣe jámọ́.
Celebrity ṣe ìgbéyàwó láyé ₦10, ₦20, àgánrán olóṣèyàwó.
Àgọ́rọ́.
Nígbà ọkọ ẹ̀ nígbà yẹn, ọrùn ẹ̀ dàbí ọrùn ìgò Maggi ni. Ìgò Maggi olómi kẹ̀hìn bù kan tó bù sóúnjẹ láyé àtijọ́.
Bẹ́ẹ̀ mo mọ̀.
Bẹ́ẹ̀ lọ́rùn ọkọ ẹ̀ ṣe nígbà tó ṣe.
mo mọ̀ mo mọ̀ Maggi olómi, bẹ́ẹ̀ ni.
Òun gangan fúnra rẹ̀ gan, àfi bí ẹni tó fi ń nu wá. Ṣé bí celebrity ṣe rí nígbà yẹn ló ṣe rí nísìnyí?
Ẹ yé mi o.
Ṣé ẹ rí pé iṣẹ́ olóṣó tó ń ṣe Mummy, wọ́n fẹ́ kí n mọ nǹkan lónìí ṣírí olóṣìírí ìran celebrity kiri lórí social media kan ṣe bí kan lọ sí marriage ni. Kì í ṣe gbogbo wọn náà dìídì wá ṣe marriage yẹn, wá celebrate ó kó lè olòmíì wá bẹ́ẹ̀ o.
Ẹ bá mo ti sọ ẹ sí 75 of them ló fi káàdì sínú àpò ọmọ Tanzania.
Mummy, ẹ̀ ṣe àpò gan ni mo kàn sọ, kì í ṣe 75. Ṣé iná ọjọ́ yẹn tẹ́lòmí ò bá wá bẹ̀ yẹn kán domọ́jú.
Àwọn máa dò.
Kán domọ́jú, kò sí nǹkan, kò sí àgbẹ́kẹ̀lé fún ilé ẹlòmíì, mortgage nílé wọn. Wọ́n ṣe ń ṣe mortgage nílò òyìnbó, wọ́n ṣe ń ṣe mortgage ní Nàìjíríà sí ní àwọn Lẹ́kì wọ̀nyẹn. Tó o bá ti sanwó oṣù yẹn, wọ́n máa dẹrù wọn síta. Wọ́n dẹ̀ láti dókó mọ́jú. Tó o bá dẹ̀ wá síbẹ̀ yẹn, kò sí wọ́n ṣe máa rókó gidi.
Kò sí.
Torí gbogbo àwọn okó gidi díẹ̀díẹ̀ tó wà ńbẹ̀, ẹni tí kú wọn dà, àwọn olóṣó ó ti kó wọn mọ́ra.
Ó ti kó wọn, ó ti kó wọn, ó ti kó ọmọ kékeré.
The only place access tó dẹ̀ ní láti access ni pé tó bá wá síbẹ̀ yẹn náà fi máa rí access. Ẹlòmíì asáré ṣe quickie fún wọn, asáré ṣe owó sábà wọn fi sanwó mọ́tò.
Bẹ́ẹ̀ni, asáré ṣòwò Bẹ́ẹ̀ni, bomi, bẹ́ẹ̀ni, òpùrọ́.
Sọ̀rọ̀ mi ti ń yé yín báyìí díẹ̀ díẹ̀.
Ó yé mi. Ó yé mi.
Ṣé ẹ wá rí, ẹ lọ wo ẹ rí àwọn ènìyàn sọ̀rọ̀ nípa Ìní Ẹ̀dọ̀ tó lóun rí fiancé ara Tanzania ń bẹ̀ yẹn. Ẹ rí pé àwọn celebrity, ẹ rí pé adójútì ní abanilójújẹ́ làwọn people wọ̀nyí. Wọ́n ń sọ wọ́n orúkọ burúkú ni wọ́n ń sọ Nàìjíríà. Ọ̀ á sí party, ó wá party, party ọmọ inú ẹ tó ń ṣègbéyàwó ẹ.
ọmọ inú ẹ.
Ibẹ̀ ló ti wá rí, ló sọ pé o ti wá rí ara àwọn tó tẹ̀lé, definitely àwọn ẹjọ́ orí Dumas. Àwọn ni wọ́n wá síbẹ̀ yẹn, wá bá wá ṣe ìyàwó.
Of course Na, of course.
Ìwọ ẹgbẹ́ ìyá ẹ̀ dẹ̀ ní Ìní Ẹ̀dọ̀. Ẹgbẹ́ ìyá ìyàwó ní Ìní Ẹ̀dọ̀. Ó wá sọ pé orí ẹgbẹ́ ọmọ ẹ.
Ẹni tó fi Ẹ ó fi 20 years jù lọ.
Ó wá propose àbí nǹkan. Ó wá Ó wá hook ẹ̀ up ní party ọmọ inú rẹ̀. Ẹ rí i pé gbogbo àwọn tó wá síbẹ̀, gbogbo mummy, ẹ̀yẹ́ ti sọ̀kan fún yín, àti àwọn tó pera wọn ní ìyá ìyá òṣèré tó wá síbẹ̀ yẹn, they are useless mothers.
Kékeré oko náà wá, oko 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 oko.
They are useless mothers.
Ó kí o.
Ẹ lọ wo gbogbo celebrity tó wà bẹ́ẹ̀ yẹn pátá, Eégún oníhòòhò ní gbogbo wọn, kò sí kankan tó dress decently bẹ́ẹ̀ yẹn.
Pátá. Àtọ yàtọ̀ sáwọn tó wọ̀rọ̀ àti bùbá, aṣọ yẹn, ìró àti bùbá ló ṣe é rán gbọ́ gbogbo àwọn yòókù, fashion disaster ni pátápátá.
Náà ṣe níbẹ̀. Kò dẹ̀ sí kan tó ṣe wá ṣe kíní yẹn ni pé òkò ni wọ́n wá wá.
Òkò ni.
Owó olówó ilé wọn ti oṣù mẹ́ta mẹ́ta, quarterly quarterly ni wọ́n ń sanwó kí náà ń pè tí wọ́n náà ń gbà ní kíní.
Mortgage. Mortgage ẹ owó lápò Gbọ́múlé láǹtà.
Oṣù dẹ̀ ti pé. Oṣù ti pé, ọdẹ àsán ibi kan lọ́dẹ̀ tí ààrẹ ọkàn ṣolóṣó.
Ibẹ̀ ni.
Ẹ lọ wò wọ́n, ẹ lọ wo history wọn mà. Tí èèyàn ò bá ti bá wọn sùn, ajá bá wọn sùn. Wọ́n ń drag ara wọn. Ẹ lọ wo àwọn Nollywood títí Igbo, wọ́n ń drag ara wọn gidi ni. Gbogbo bájá ṣe ń bá wọn sùn, bó ṣe ń dó wọn nífùrọ̀, àwọn ọkùnrin gan òdẹ̀ wá dó wọn lójú ara gan gidi mọ́. Ìfùrọ̀ náà ti ń dó wọn káyé wọn lè tètè bàjẹ́.
Bẹ́ẹ̀ ni, káyé wọn lè tètè bàjẹ́, bẹ́ẹ̀ ni.
Títí wọn lè tètè ta. So ẹjọ́, kí ni nǹkan tó ń sọ fún wa bẹ́ẹ̀? Ẹjọ́, kí ló fi impress wa bẹ́ẹ̀ yẹn? Àwọn wo ni wọ́n ń pẹ́pẹ́?
Kò sí nǹkan Kò sí.
Ṣé ẹ̀yin tó jẹ́ pé ìdí yín ń dò gbogbo wọn tó wọ bọ́m̀bọ̀m, tó wọ nọ́ọ̀sì yẹn, olórí burúkú wọn, ìdí wọn ti kẹ̀.
Ó ti kẹ̀.
Ẹlòmíì towel ló fi tẹ́bẹ́ tó fi wá síbẹ̀ yẹn. Ẹ̀tọ́ pẹ́pẹ́ jẹ̀bù wọlé ni yẹn fẹ́ ṣe fẹ́ Èmi ọlọ́mọ mẹ́rin.
Kò yé mi o.
Bí o máa ń tọ́ fẹ́ fi pẹ́pẹ́ dẹ̀ mu.
Ìmí nínú wọn Ìgbà kan ò jábọ́ lára ẹ̀, ṣùgbọ́n ara ẹ̀ ti dàbí ẹni pé mẹ́wàá ti jábọ́ lára wọn.
Ah, ah. Hookup gidi náà yà ṣe níbẹ̀, hookup, hookup.
Hookup náà ṣe é ṣe mọ́lẹ́jì kan á sì ẹ̀ rí i pé èrò pọ̀, ó lérò.
Èrò ní, kò séèyàn ń bẹ̀, èrò ló wà ń bẹ̀ lóòótọ́.
Ara wọn ni ọjà tí wọn ni wọ́n wá tà ń bẹ̀, kì í ṣe ìyàwó náà wá ṣe.
Àtọ̀ kí lẹ̀ ń ṣe tẹ́ ẹ fi pọ̀ wá yìí o? Hookup náà wá wá o, hookup kan, hookup kan, hookup kan. Nǹkan wá lé ní.
So kí wá nìkan tẹ́ ẹ fẹ́ fi máa sọ fún wa pé ẹ fi ń tẹ́ ẹ fi hàn press wa, àbẹ́ ẹ fi ń sọ fún wa pé ẹ jẹ́ bákan? Ìjàre owó olúrú, owó ọléyọ̀, orí olórí, ẹsẹ̀ ẹlẹ́sẹ̀, celebrity wọn ò lè dá ìyàwó yẹn ṣe láì jẹ́ pé oríṣiríṣi àlè bíi mẹ́rin, márùn-ún, mẹ́ta yìí lẹ́ sọ pé mẹ́ta lẹ́rí. Àlè tó wà bẹ́ẹ̀ yẹn ju mẹ́ta. Àwọn sáré wá gbà quickie, àwọn oní quickie ẹ̀ wà bẹ́ẹ̀, àwọn oní quickie ẹ̀ wà bẹ́ẹ̀ níbẹ̀ yẹn. Bó ṣe wà yẹn, wọ́n á sáré káṣọ sókè lẹ́yìn mọ́tò, wọ́n sáré fa sí fún wèrè ni.
Ó dẹ̀ mọ́, òun gan mọ̀ ṣe, ó mọ̀ nípa quickie.
Ẹ̀yin lẹ̀ ń fọkàn sí pé kinní kan kinní kan, kò sí kankan tí gbogbo wọn ṣe. Ọjà ni wọ́n wá tà. They are there for their business, normal business. Gbogbo wọn ni mo every mo farabalẹ̀, mo wo gbogbo ọkọ pátá, mo wo pé kò sí kankan tí a lè sọ tó ṣe táyé wọn fi ṣe yangàn.
Olúwẹ̀rí Third Mainland Bridge, abomi Olúwẹ̀rí Third Mainland Bridge dàbí egúngún Olúwẹ̀rí.
Lẹ́kọ̀ọ́ mọ̀ ní jẹ́ bẹ́ẹ̀ nínú.
Ah, òkú Fáráò lè jẹ́ Olúwẹ̀rí Third Mainland.
Ah, mo ti rántí, mo ti rántí, mo ti rántí. Yẹmí my lover, kó ní 20 million ẹ̀, kó mú 100 million ṣèyàwó níjọ́ 3.
Bẹ́ẹ̀ni, ṣé irú àwọn yẹn Irú àwọn yẹn lè gbàdúrà fún yàn ìwé ní tiẹ̀ go last 40 days pẹ́pẹ́ dẹ̀.
Yẹmí my lover ni. Ẹ gbọ́ nǹkan tọkọ ẹ sọ ni. Ọkọ ẹni tó bá bọ́ra sílẹ̀ pé inú máa ń bàjẹ́, pé ara àwọn ò kì í le tó bá bọ́ra sílẹ̀, pé ilé ayé ẹ ti tán.
Ó ní gbogbo abẹ́ ẹ̀kú oríṣi ló ń ṣomi ṣìn lórí ikú lókùn kan sójú ló dàbí gàrẹ́tà.
Wọ́n á kọjá lára yín, wọ́n á máa rùn bí òkú. Wọ́n á kọjá lára yín, wọ́n á kọ firi bí òkú ẹ̀ lọ́mọ òkú.
Ẹ̀yin lẹ béèrè fún ọ, ẹ̀yin lẹ ní ká wá ṣe analysis wedding tari lásán.
Kò mà sí ṣáà rí àwọn tí wọn àwọn àìmọ̀kànmọ̀kàn dé. Ẹ mọ̀ pé àwọn Buhari náà ti sọ, ó ní lazy youth. Ṣe mọ̀ pé TikTok kò jẹ́ kí lazy youth fi bẹ́ẹ̀ pọ̀ mọ́, torí ó ń sanwó díẹ̀díẹ̀. Tọ́wọ̀n bá dẹ̀ wá rojọ́ kan wá ṣe náà, kò sí bó wá ṣe róúnjẹ jẹ. Ìgbé kíké ni kíní àròkú lẹ́jọ́ fún wọn. Gbogbo àwọn ará TikTok wọn yẹn, ayé tí wọn gan òmú yẹ́sì yẹ́sì. Ṣé àwọn gan lè gbàdúrà irú ìyá Priscilla yẹn? Ṣé wọ́n lè gbà ládùúrà fún ìyá bí ìyá fún wọn?
Àtọ́.
Ká sòótọ́ ọ̀rọ̀, kọ́ má sọ tipa pé owó àbí nǹkan, ìgbésí ayé ẹ̀, story life ẹ̀, story life ẹ̀, ṣé wọ́n lè gbàdúrà ẹ̀ fún ara wọn?
Ayé ò ta sánsán. Kò ta sánsán.
Torí mi mọ̀ kan tó ń sọ, tó ń compare ẹ̀ ń compare nígbà tí Yèyé Mẹ́sàn ṣe ìyàwó sígbà tí ọmọ Yèyé British ṣe ìyàwó. Ẹ jọ̀ọ́.
Kò tiẹ̀ jọra wọn.
Yèyé Mẹ́sàn ló ṣe ìyàwó, àtòun àtọkẹ́ náà jọjọ ṣe ìyàwó. Kò sí àlè kankan tó dáwọ́ pọ̀ fún, kò sí celebrity kankan tó bá dáwọ́ pọ̀.
Àtọ́.
Wọn ò ṣe donation fún marriage ẹ̀.
Kò sì máa ṣọ, kò máa ṣọ ẹbí 1 million.
Kò máa ṣọ ẹbí, kò ṣe nǹkan kan, kò sí kankan tó kò dẹ́rù pọkàn anybody.
Àtọ́. Àwọn gan tó fi tiwọn lọ́rùn àti gbà wọ́n ní 500,000 lọ́rùn.
Wọ́n wá dẹ́lẹ̀sìn rìn. Gbogbo ẹ lọ bèrè, tó bá máa fi di the next 3 months nísìnyí, ẹ máa gbọ́ oríṣiríṣi ibi tó ti ránṣọ láwìn, ibi tó ti ra bàtà láwìn, ibi tó ti gba gèlè àwìn, ibi tó ti yá gold tó ní dá padà. Gbogbo ẹ̀ là máa gbọ́ bíi tààrà.
Ẹ dá gold tẹ́ yá padà o, ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín. Bẹ́ẹ̀ dẹ̀ dá padà wá wá drag yìí lórí Facebook bí àwa wà bí.
Àbí kò yẹ yín mọ́mì?
A máa wò yín
Kò sí kankan tí Yèyé Mẹ́sàn tó fi dá wàhálà síyàn lọ́rùn nígbà wedding tiẹ̀. Ó ṣe wedding tiẹ̀ wọ́ọ́rọ́, kódà gan kò fẹ́ pariwo. Àwọn olórí burúkú yìí náà, àwọn náà ìsìgẹ́tì irú wa yìí tá a lọ ń bá fẹ́ lójú. Ẹlẹ́ni fẹ́ ṣèyàwó ẹ̀ wọ́ọ́rọ́wọ́, kó wọlé ẹ̀ bímọ sí, kó dẹ̀ máa live life ẹ̀ pẹ̀lú ayọ̀ tàlàáfíà. Ẹ̀yin náà ni Àjàlá tá a nà.
Àbí o, àwọn ní àwọn troice àwọn ní.
Ẹgbẹ́ ọmọ ẹ̀ àkọ́bí ẹ̀ ó sì ju ọmọ tó ṣèyàwó lọ. Ẹ wá lọ fi ìyàwó ẹ̀, ẹ wá lọ fi ń kọ́ ọwẹ́ àbúrúburú títí tí kan wọ́n dọmọ ọmọ Ọlọ́run.
Ọmọ Ọlọ́run.
Ṣùgbọ́n àwọn fans Ìyábọ̀ Òjó sọ wípé ó dọwọ́ bàbá tiwọn lọ́run, torí mi ò mọ̀ bẹ́ẹ̀ ṣe máa fi ayé àtijọ́ wé ayé ìsìn.
Kò yé mi rárá. Ayé COVID, ayé àtijọ́ tówó sì níyì, kò dàbí ìsín. Láyé COVID yẹn, ẹ̀mọye tó ń ṣẹ́ dọ́là ni. Ṣé ẹ̀mọye tó ń ṣẹ́ dọ́là sí i?
Mi ò Sọ̀rọ̀ burúkú o.
Ah, ah.
Mummy, in the next 2-3 years, kí n sọ kí n bọ́ dàgùn kí n bá wọn dàgùn fi 5 years.
Ká máa wò Ẹ ká sì máa wò ó nì.
A máa padà gbọ́ another part two marriage wa yìí. A padà wá analyse àti lè ṣe analysis lórí marriage báyìí.
Bẹ́ẹ̀ni, ká sì máa wo Abíọ́lá,
Ó di after 5 or 3 years.
Wedding day, ọjọ́ wedding ceremony yẹn, òun là ń ṣe analysis lórí.
Ẹ mọ̀ pé Mùsùlùmí ni Júmọ̀sì.
Bẹ́ẹ̀ ni, mẹ́rin Ọlọ́run wí fọkùnrin.
Mẹ́rin Ọlọ́run sọ, méjì, mẹ́ta, mẹ́rin, tó bá ti lè ṣe dé.
Wọ́n dẹ̀ mọ́ wọ́n mọ̀ ọmọ ṣe, wọ́n lọ wẹ wọ́n ká fún wọ́n, wẹ wọ́n ká, wọ́n wẹ wọ́n ká, wọ́n ṣe nìkáì.
Wọ́n sọ lórúkọ.
Wọ́n sọ lórúkọ, so kò lè sọ pé òun ò mọ̀ pé pé Muslim lòún fẹ́.
Mummy. Ó kàn jẹ́ pé àwa ọmọ Nàìjíríà kì í pẹ́ gbàgbé kan àti gbàgbé irú ọjọ́ èní.
Bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n àwa kan wà tá a ti bá wọn kó gbogbo ẹ̀ pamọ́ síbi kan tá a máa padà bá wọn yọ síta díẹ̀ díẹ̀.
Ìfà wedding eléyìí tó mo máa download ẹ̀ tí mo máa mú pamọ́.
Káwa padà rán wọn létí. Mi ò fẹ́ gbọ́ kéèyàn kankan wá sunkún lórí social media o.
Ẹ má wàá sunkún bí o, mi ò fẹ́ o.
Ẹ má wàá sunkún fún wa o.
Ẹ ẹ o.
Torí ẹ ti jẹ̀gbádùn o.
Ah,
Tó bá ti wá nǹkan, ẹ má padà wá ké o.
Ẹ má wàá bí o, ẹ má dé bí.
Ire o.
Sẹ́yìn sọ pé ẹmọ ẹni ẹmọ nǹkan bàjẹ́ ni, ẹni tó jẹ́ pé jẹ́jẹ́ tiẹ̀ ló dúró, ẹni ẹmọ ẹsẹ̀ ẹ̀ fà, àwa náà máa fa tiyín. Is that how you want to do it? We would be trolling each other. Bómi.
Mummy, Ìbètò àlọ́ ayẹ ayẹ yín.
Wo ṣeré. O ṣé mọ̀ mi, thank you, God bless you darling, God bless you, love you loads. Ẹ o, ah, ilẹ̀ ti kún. Mélòó ni mo fẹ́ pè padà nù yín? Ah, mélòó ni mo fẹ́ pè padà? Ah, ó ga o. Ẹ wò ó, àti èyí tá a ṣe iná tó. Ah, Rich Man Golden, ẹ ń pè padà. Ah, ó ga o. Ẹ ló kó sáré ganu sí i. Ah. Ok, yẹn o, yẹn o, yẹn o, yẹn wọ́n ti lọ sùn tiwọn. Ah, ó dáa, ẹ̀yin èèyàn mi, ṣe mọ̀. Ah, ok. Hello.
Wọ́n lè gbé kọ̀. Hello mummy, ah, mo ti sọ pé ó yẹ kẹ́ lè mo ti time yín pa.
Ẹ ti wà lórí line o, orí line lẹ́wà o.
Ẹ jẹ́ kí n wà, mummy, ẹ jẹ́ kí n kọ́kọ́ sọ̀rọ̀ kan, ẹ jẹ́ kí n kọ́kọ́ sọ ọ̀rọ̀ kan lóyìnbó.
Ẹ ganu sí, ẹ ganu sí, ẹ ganu sí.
Bẹ́ẹ̀ ni, mo fẹ́ kọ́kọ́ address àwọn bloggers olórí burúkú kan ní Facebook.
Ok, go ahead.
Àwọn bloggers yìí tó ń pera wọn ní Igbo. Obi, Obi, listen to me very well. Obi, if you don't know the cause of an issue, you don't spit out rubbish from your mouth. You should get your facts before coming out to say nonsense or to spit out rubbish from your mouth.
Ta ní gbọ́ àwọn bíi tiwọn náà ní ẹni bí àwọn onírànú hè.
Yes. Do you know Lizzie from anywhere?
Kò mọ́ o, ẹ mọ̀.
You don't know. And once you don't know, you make your findings. You do your proper investigation before coming out to say nonsense and spitting out rubbish stories you don't know about. Telling people, pushing wrong narratives. Do you know Lizzie has a child? She has a grown-up daughter.
That is 26 going to 27.
She is an American citizen. Do you know that Obi, Track her, let her hear this word.
Mọ̀.
So before you come out and spit out nonsense, make your investigation properly so that you will not see the wrath of God because you have your own children. Do your proper investigation and get your facts. You coming out to say Lizzie deprived her husband children. She wanted to help them.
Oh.
She said before helping them, she has to go, they have to go and do DNA test for all the children.
Òye wà tó pẹ́ láyé ọjọ́ òun pé ṣé wọ́n wá ṣé wọ́n ṣe ṣáwọn yẹn jáde ìkọ̀kọ̀ nínú ẹ̀ òsì mẹ́rẹ̀ẹ̀rin òsì nínú kò sí.
Before you help the husband children. Is that the narrative that was given to you?
You, bẹ́ẹ̀ni.
Even if they push any narrative to you, you have to make your fact findings. And you call this yourself an educational blogger. You are not.
Nothing.
Because you are not. We deal with
She just want to trend. When the shit starts.
You just want to trend because you useless bloggers want to trend. You just come out and spit out rubbish because you want to trend. You don't fear God. You don't fear the wrath of God. You people, I don't understand Nigerian bloggers. Not even Nigerian bloggers alone. Even some useless bloggers from abroad. What is your problem? Gang fighting? Is that what you're all about for? You people should please leave Lizzy Anjorin alone.
She's on her lane. She doesn't come to you. You are the only one that is always coming to her.
She's on her lane.
You are the one that is always dragging her with all sort of things.
There an issue Yes, it is not a new thing. It has been had before, and it will never be the first and second for two people to have an issues. The issue are in court. Leave the both of them out of this issue. Especially stop pushing wrong narrative of Yeye Mesho. You people should stop pushing wrong narrative of Lizzy Anjorin. Leave her, let her be. How can you on earth compare Iyabo and Priscilla's wedding with Lizzy Anjorin's wedding? Oh my God. Why don't you use your brain, you people?
And of everybody came to that occasion, and then you see one congratulations from Lizzy Anjorin. Did you do the wedding because of Lizzy Anjorin?
Was the wedding done because of Lizzy Anjorin?
I don't know.
What is Lizzy Anjorin? When Lizzy Anjorin was doing her own celebration, did Iyabo Ojo come out? Why are you people just behaving as don't know.
Did Iyabo Ojo wish her happy birthday on her birthday?
Did you wish on her birthday? Did she wish her congratulations on her birthday? Why are you expecting? Why are you? I don't understand. You Nigerians and you bloggers, I don't know.
Kò yé mi o.
Are you all hungry?
Wọ́n jẹ ebi ń pa wọ́n ni.
If you are hungry, go and look for better things to do. Stop pushing wrong narrative. Stop it.
Anyway, Lizzy is always winning. Lizzy is a winner man.
She is a winner. That is why I have said the issue is in court. So they should leave both of them out to go and iron it. It is none of anybody's business. And stop comparing Yeye Mesho's wedding with a little girl's wedding. The girl has done her wedding.
Ishikiri's wedding.
Let her be and let Yeye Mesho be. And for Iyabo, you allow them to use your child to troll other people.
Your precious child.
Your precious child.
Oh God.
You think you said you came out and said you suffered on those children. Why don't you use your brain, Iyabo? Wọ́n ní pé àwọn Yorùbá náà ló ń sọ wípé tíṣu ẹni bá ṣe kí ni.
Èèyàn fọwọ́ bò jẹ.
Why? You can come out and face Lizzy Anjorin. Both of you face yourself. Stop using your child. And you know what you're doing. Iyabo, you know what you're doing. You know what you're doing. You're doing it underground. You know what you're doing. You know what you're doing. If that wedding that they did, is it your power? Is it your wealth? Is it your power?
No.
It's by the grace of people you connected with just because of this wedding. Because of 8 months wedding, you went to meet connections and all around, and they came. You've done the wedding. Why don't you keep mum?
And a big wedding ceremony, an elaborate wedding ceremony, a heaven and earth wedding ceremony does not translate into a good married life.
put your child under you. Ceremony. Exactly, mommy. Instead of you to go and sit down kó máa gbàdúrà bọ́mú ẹ bí ó ṣe máa gbẹ́ nílé ọkọ sáwọn family ọkọ tí wọn ò ní fi ṣe yẹ̀yẹ́ tó bá jẹ́ táyà ègún tó ń jà lórí àwọn celebrity. Ègún náà tiẹ̀, Àbó rántí.
Kó má jà lérí àwọn ọmọ ẹ̀. Mo rántí wedding.
Ó rántí tó jà lórí
Ẹ jẹ́ sọ fún yín, mo rántí wedding tá a lọ ṣe ní Lekki Event Center ní 2020, shortly before COVID, ní March 2020. Kò last oṣù 6. Miss Nigeria, Mr Nigeria ló fẹ́ ọmọ kan láti Dublin. Bí ìyá ọmọ yẹn náà ṣe ń ṣe fìrìpàpà, tó ń ṣe faragbàgbà, tó ń ṣe fìrìpàpà lélẹ́yìí náà. Ẹ eléyìí tó ń kọ, ẹni tó kọ, kí ló kọ orin yẹn? Olólùfẹ́ mi, kí lorúkọ bọ̀bọ̀ tó kọ? Ó ṣàkọrin ìfẹ́ kan ṣá, ọkùnrin tó máa ń kọrin.
Níbẹ̀.
Ẹ níbẹ̀, ó kọrin níbẹ̀ níjọ́ náà lọ́hùn. Ìran celebrity kan kọrin ọrìn tó bíi 6 níbẹ̀ lọ́hùn. Oṣù 6 ẹ̀ṣẹ̀ náà fi yọ, oṣù 6 ni Ló last.
Lọ́ fi túká.
Lọ́ ti túká.
Yes.
You know?
Gbogbo eléyìí ló yẹ kó máa rò. Mummy, ṣe mọ̀ pé wedding tí wọ́n náà ṣe tí ayé gbọ́ tọ̀run mọ̀, 70% àwọn obìnrin tó wà bẹ̀ yẹn ò sí ilé ọkọ.
Wọn ò sí ilé ọkọ, àní wọ́n tún lọ ń ju pépà sínú àpò àwọn ọmọ Tanzania.
No, bẹ́ẹ̀ ni, yàtọ̀ sí yẹn, obìnrin mélòó ló wá sí wedding yẹn pẹ̀lú ọkọ ẹ̀?
Kò sí o.
Ipe me, I am my husband. Tó bá máa ka wọ́n 50% lọ.
Ara ọ̀dà wa Ọ̀dà wa ni. Yàtọ̀ sí pẹ́là, yàtọ̀ sí máa gbọ́, ẹnìkan ṣoṣo kì mo rí kó mú yàwó wá ní pẹ́là àtayára Jarvis mo àwọn nìkan ni mo rí.
Ẹ Obi Cubana mú ìyàwó ẹ̀ wá dé the following day.
Àti bàbá Priscilla Òjó, ìyẹn náà mú ìyàwó ẹ̀ dání.
He came with a very, very responsible, quiet and responsible man.
quiet Wife. Eh?
Kí ni bàbá yẹn fẹ́ máa bá drag?
Tìmí Dakolo ló wá kọrin jọ́ náà lọ́hùn.
The man will not drag anything with her. Just mama, bàbá yẹn wá with the respect of his children. And he left with your shenanigans. You started doing your rubbish there when the man left.
Ẹ jọ̀ọ́ My caller, ẹ bá mi yin ìyàwó bàbá Priscilla Òjó. Nǹkan tí mo ṣe ní kẹ́ bá mi yìn ni pé ó respect Ìyábọ̀ kó bọ́kọ òun wọṣọ pọ̀. Tó bá ní ọkọ òun kò lè báyàbọ̀ wọṣọ pọ̀ ńjọ́ yẹn, kò sí nǹkan kan pé ò ní báyàwó wọṣọ pọ̀ torí obìnrin dáadáa, kò sí nǹkan tó máa ṣe ni.
Kò sí nǹkan tó máa Bẹ́ẹ̀ni.
So ẹ bá mi yìn pé ìyàwó dáadáa ni lọ́dẹ̀dẹ̀ Mr.
Ìyàwó dáadáa ni.
Òjó.
Ìyá ẹ̀rí ni, very responsible woman. Ẹ̀rí bó ṣe ń ṣe ni.
Bẹ́ẹ̀ni.
Tó bá jóbìnrin mi, ẹ ti rí countenance lójú ẹ̀.
Ìyábọ̀ ò sì lè gbárù ẹ̀. Tó bá jẹ́ pé Ìyábọ̀ ló wà ní position tí ìyàwó Ìyábọ̀ ò ní gbà. Ìyábọ̀ ò ní gbà. Ẹ̀yin lẹ́ni ká analyse wedding, àdẹ̀bá yín analyse ẹ̀. Ìyábọ̀ ò ní gbarú ẹ̀ láyé. Àmọ́ mọ́mọ́ Ìyábọ̀ tí mo ní kò ní gbarú ẹ̀, kò ní gbarú ẹ̀. But ó fún Ìyábọ̀ ní ọ̀nà gbogbo àwọn gbogbo, ó fún Ìyábọ̀ ní ọ̀nà láti lè jẹ́ kí kó wọ aṣọ pẹ̀lú ọkọ òun. After all, ẹ ti divorce láti yọ ọdúnmọ́dún àtòṣùmọṣù, ó dẹ̀ wá ń bẹ̀ ọ̀rọ̀ àjókòó sẹ́ńpẹ́ síbẹ̀. Kudos to you, Mrs. Ojo, tó jẹ́ stepmother Priscilla Ojo, tó tún jẹ́ ìyàwó bàbá Priscilla Ojo. Mo gbé fún ẹ. Ìwọ gan ni queen mother tó mother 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 wọn.
Bẹ́ẹ̀ni. Jẹ́ ó ní ọ̀bọ̀bọ̀ kan, ó wà bóyá lórí TikTok ló wà o àbí Facebook ló wà.
Bẹ́ẹ̀ni, Ẹ̀mídé náà mú ọkọ wá.
That guy, be warned. If you know you don't want to go down for what is happening on Facebook, be warned. Bọ̀bọ̀ yẹn ó ṣerun sí ó kó irun mẹ́rin àbí mẹ́rin tó fi gold sí níwájú báyìí, ó tọ́ lipstick sẹ́nu. Àtàná ló ti ń tró. Àárọ̀ yìí báyìí, ó lóun gbé àdó tó máa pa òun àti family ẹ̀, ó lóun gbé jáde fún Yèyé Mẹ́ṣọ̀. Tí o bá ti ṣọ́ra, you will go down for it.
Àdó ẹ̀yẹn náà ló máa pa.
Wàá parẹ́, àwọn family ẹ̀ ò ní rí ẹ mọ́.
Láyé, irú wọn dà, àwọn dà.
Wàá parẹ́, wọn ò ní rí traces ẹ mọ́.
Àwọn dà, wọn sí bẹ́ẹ̀ ẹ̀ akọ̀gbà kú oníkúkú.
Torí ọ̀rọ̀ tó wà lẹ́yìn, kò sí kan tó pọn pọ̀rí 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 pọ̀pọ̀ bá ẹ nínú ẹ̀. Ọkùnrin yẹn, go and face your family. Àtọ́bàdà yẹ pé lesbian, gay ni ẹni, lọ face partner ẹ and continue with your rubbish and leave Yeye Mesho alone. Yeye Mesho is not your mate in this world.
A sì máa wá ṣe tiwọ̀. Part two ẹ̀ ń bọ̀ lọ́la tá a máa wá ṣe fún gbogbo àwọn trolls tó ń forúkọ Yèyé Mẹ́ṣọ́ tó fi ń trend.
Yeye Mesho is not your mate in any circumstances. What an insult! Ibo náà ti bí ọmọ náà, ibo náà ti rí ọmọ òṣì, ọmọ rédèrèdè, ọmọ tó fẹ́ parẹ́ tìrantìran. Ìwọ gbé àdó jáde, ó ló mọ̀ pé Yèyé Mẹ́ṣọ́ máa jáde fún ẹ. Ìwọ ṣe gbẹ́nu ẹ síkọ̀ tí ó kùn ẹ, ó tọmọ Ìyábọ̀ ni. Àbí family ẹni Priscilla ni, àbí family ẹni Jumas ni?
Kò yé mi o.
What is your problem?
Kò dẹ̀ sí nǹkan. Lizzy ò bá yín sọ nǹkan kan, kò bá yín sọ pé aṣọ tẹ́ mú ò dáa, kò bá yín sọ pé wedding tẹ́ ṣe ò dáa, kò bá yín sọ pé venue, kò sọ nǹkan kan nípa ẹ̀. Ẹ̀yin lẹ́ ń tag ẹ̀.
Kò sọ pé wedding ò dáa, kò ṣe pé she did not cause the girl, she did not throw tantrum on the girl.
No.
You people came join issue with her. She did not talk about the wedding. She was only doing her own advert for her business. You people just came and throw tantrum. You want to join issue with issue and you expect her not to talk.
Talk.
Nobody can stop Lizzy from talking.
Nobody.
Nobody on this earth can stop her.
Nobody. Nobody.
Even death will not is not her own.
Yes, nobody.
Nobody can stop her from talking.
Èmi kò fẹ́ sọ kankan pa ẹ̀.
She will talk.
Ìfẹ́ àti decide pé àní sọ kankan pa ẹ̀.
You want to be bullying her and you want her to keep quiet.
Then you started bullying her.
You want to be bullying her and
started comparing wedding, you started bullying her husband, you started bullying the cloth.
and she just came out to say her own part.
Aṣọ tọkọ ẹ̀ wọ́n ń gba wedding ẹ̀ compare wedding ẹ̀, compare ẹrù ìyàwó pọ̀ mọ́ kínní.
On social media.
Comparing Lizzie's wedding with why don't you people compare Iyabo's wedding with Lizzie? They are mates. They are both grandmas.
Ìrírú ẹ̀ rí o.
Compare Iyabo's wedding and Lizzy Anjorin's wedding.
And Iyabo cannot come out and tell them off and tell them that look, please, it's my daughter's wedding.
She will not.
Is either you
Mommy, mommy, she will not. She will not, because she knows what she's doing. Because She is using her daughter to gain more ground, and she doesn't know she's selling her daughter into the society.
Exactly, I said it.
At the end of the day, she will have herself to blame, not the society.
So sorry, Tina Daniel, why don't you talk about the wedding? Why are you tagging Liz Anjorin with the wedding? Ayé ẹ fẹ́ bàjẹ́, olórí burúkú ni ẹ, ó máa ṣòfò dànù bó ṣe wá sí yẹn.
Why? Ó máa ṣòfò tìrantìran ni. Ó máa ṣòfò tọmọtọmọ ni.
Kí ló wá ṣe ń bí?
Á ṣòfò tọmọtọmọ ni. Aṣọ apẹrẹ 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 bèrè mọ́ínmọ́ín
That is exactly what we are telling you guys to say. Talk about the wedding. Stop tagging Liz Anjorin.
Leave Lizzy Anjorin out of the wedding. She doesn't have any problem with the wedding.
Exactly.
She doesn't have any business with the wedding. If you want to join issues, join Iyabo, the daughter, the mother of the girl. Bring the mother's pictures out and Lizzy Anjorin's picture. You can pair it together. Let us see what happened.
Exactly.
Not the daughter.
Not the daughter.
She doesn't have any business with Priscilla. As a matter of fact, Lizzy Anjorin has her own daughter.
She loves Priscilla. She loves Priscilla.
Lizzy Anjorin has her own daughter that is doing very well in America. Not Tanzania, not Zimbabwe.
So what is it?
In America, doing well.
Married to an American citizen.
Citizen for that matter.
Married to an American citizen.
An American citizen.
Not an African citizen.
An American citizen. Are you people to get it into your skull?
Not a Tanzania, not a Kenya, not a South African. Yeah.
Not a South African.
Uh-uh.
Not a Tanzania. American citizen. Do you think she plays fake life that you people do? She doesn't like bringing people out.
And Yes.
Do you know the businesses Lizzy Anjorin controls? Do you know? Do you know Lizzy at all? You don't even know Lizzy at all.
She's on her lane. Why don't you guys stay on your own lane? The warriors are on their lane. Why don't you stay on your own lane?
Is it because our warriors don't used to talk? Because they keep quiet for you people and you start throwing tantrums as if you are all mad.
All over the place. Ah, God.
What is your problem with Lizzy Anjorin? Leave her alone. She's doing her business. She did not talk about the wedding.
Ta ló ń gbé mi sórí TikTok?
You people just came up and started merging up things together.
Mo mọ̀ pé àwọn ọmọ TikTok á ti gé.
Together with Iyabo's daughter's wedding.
Àwọn yẹn fẹ́ pawó ni. I empower wọn ni. Anybody that cuts my video on TikTok and is playing it, I'm empowering that person. Irú ẹni bẹ́ẹ̀ tó bá ṣépè fún mi, nǹkan tí ò yé yín nìyẹn. When you tag Bẹ́ẹ̀ni.
hungry. We some if they don't want níṣẹ́, you be on TikTok from 4 o'clock to 4 o'clock in the morning. Is that not crazy? Is that not craziness? Is that not craziness?
Ẹ níṣẹ́ ẹ lábọ̀, 4 o'clock in the evening to 4 o'clock in the morning. It's just gbogbo baba lẹ́ ń gbà.
What nonsense.
Are you abroad? Ẹ níṣẹ́, ẹ ní kankan.
Rubbish. Àwọn rédèrèdè. Àwọn oníranù.
So Before I go, let me recap all we have said, and I will start from the last one.
Okay, mommy, let me leave you to recap.
Thank you.
Jàre.
God bless you.
Ma.
So that ẹ lè rí nǹkan gbé. God bless you. Ẹ lè rí nǹkan gbé dáadáa. What we are saying is that why don't you compare Iyabo Ojo's wedding with Liz Anjorin's wedding?